Thank you, Lord, for your love towards us. Ìwọ la gbéga, ìwọ la yìn lógo, Ẹni Mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, Ẹni Mímọ́ Ísírẹ́lì gbà ìyìn. Ìwọ la fọpẹ́ wa fún. We lift our voice in praise to you for all that you are doing in our life. Fún tó ń ṣe nínú ayé wa. Let's begin to thank him and give that praise to him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé Olúwa ṣe òyì, nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Let's thank him for grace of God in our life. Let's appreciate him. Let's give that honor to him. Honor and glory to his name. Let's thank him. Jesus, we thank you. Olúwa, a gbé ọ ga o. Ìwọ tó pọ̀ nípá àtagbára, ìwọ la yìn lógo. Lift your voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Thank him for the love of God towards you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa pé Jésù ṣe. Olùṣègùn ayé mi. Mo gbé ọ ga fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. I lift my eyes before you, O God, for your grace of your kindness towards my life, fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣeun. Lord, we thank you. Lord, we honor you. Ìwọ la fọpẹ́ wa fún. Ìwọ la fìyìn fún. Jésù Alpha and Omega. Ìwọ tó pọ̀ nípá àtagbára. We honor your name. We honor your name. We honor your name. For your grace of your love. For oore ọ̀fẹ́ àánú ìwọ Jésù lórí ayé wa. We thank you, God. Somebody lift a voice. We honor you, God. Alpha and Omega, we thank you, God. Jehovah God, a yìn ọ́. Lord, we thank you. Olúwa gbé ọ ga. Lord, we honor you. Lord, we thank you. We thank you. Ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ Alpha and Omega ayé wa, we thank you. Just thank him, lift your voice and bless the name of our God. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Olúwa ṣeun ní ìrìn àjò ayé mi o. Olúwa ṣeun fún ayé mi. Olúwa ṣeun ní ọ̀nà mi. We exalt you. We thank you. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa yìí fún. Somebody lift a voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Lift a voice and worship him. Ẹ gbé Jésù ga. Gbéga, gbéga. Thank you, O God. Ọlọ́run mi, o ṣeun. Thank you, Jesus. Ọlọ́run mi, mo fi ọpẹ́ fún. Ìwọ tó tó bẹ́ẹ̀ lórí ayé mi. Ìwọ tó tó bẹ́ẹ̀ lórí ayé ọmọ mi. Ẹ ká dúpẹ́, ká fi ìyìn fún. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fọpẹ́ fún. Jésù, mo fi ìyìn fún. Aládé wúrà, o ṣé. Ọlọ́run mi, ó mà ṣeun. Ọlọ́run, mo fi ọpẹ́ fún. Ọlọ́run, mo fi ìyìn fún. Ọlọ́run, mo fi ògo fún. Fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. For your grace in my life. For your love in my life. Fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. We thank you. We honor you. We worship you. We exalt you. A gbé ọ ga, a gbé ọ ga, a gbé ọ ga, a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká fi ìyìn fún Olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé. Ọba tó lágbára lórí ayé wa. Our Lord, our God, our King, our Savior, our Lord Jehovah. Ọlọ́run tó pọ̀ nípá àtagbára, lift a voice and just begin to worship him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Fún oore rẹ̀ lórí ayé wa. Fún oore rẹ̀ lórí ayé wa. Fún oore rẹ̀ lórí iṣẹ́ wa. Fún oore rẹ̀ ní ọ̀nà wa. Let's join the host of heaven and bless his holy name. Láti gbé ga. Let's join the host of heaven to say thank you to him.
Láti sọ pé ó ṣe, ó ṣe lórí ọmọ, ó ṣe lórí ilé. Thank you, Jesus, for your love towards us. Fún ìfẹ́ rẹ fún ayé wa. We thank you, Jesus. Fún ìfẹ́ rẹ fún ayé wa. We thank you, Lord Jesus. Fún ìfẹ́ rẹ lórí ọmọ wa. Thank you, Holy Spirit of God. Ọlọ́run á gbé ọ ga o. Lord, we thank you. Ọlọ́run á yìn ọ́. Lord, we worship you. Let's give that our praise to him. Ẹ ká fi ọpẹ́ wa fún. Ẹ ká fi ìyìn wa fún. Jésù ṣe. Jésù mi ò ṣe. Jésù mi ò ṣe. Jésù mi mọ́pẹ́ wá. Ah, làkàlàmàsíkùlàbà. Lẹ́pẹ́rẹ́ndù síkèlè bàyàwó. Jésù mi, mo mú ọpẹ́ wá fún ìwọ lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run gbàlà ó ṣeun. Ọlọ́run ò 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 ṣeun. Dúpẹ́ fún oore rẹ̀. Dúpẹ́ fún oore rẹ̀ lórí ayé wa. Ènìyàn ìbá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Lift your voice and give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìlàkùṣàkù làmàkùsì kílẹ̀bọ̀. Rapasoto kólé màṣíkàlàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ògo fún Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Akọ́dá ayé, bàbá mi àgbà. Thank you, Jesus. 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 Ratalima kusukuraba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Rapaseketẹ̀wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run gbà, Ọlọ́run ìgbàlà mi ò máa ṣeun. Ọlọ́run ìgbàlà mi ò máa ṣeun. Ọlọ́run ìgbàlà mi ò máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Alpha and Omega, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun, Olúwo ṣeun. Alpha Omega, Bàbá. Omega. Ìwọ ni mo fi yìn fún o, Bàbá. O, ìwọ ni mo fi yìn fún o, Alpha, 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 oya oya, Omega, Ọlọ́run mi. Alpha Omega. Ìwọ nìkan lógo tọ́ sí o, Bàbá, ọwọ́ rẹ dà. Ìwọ nìkan lógo tọ́ sí o, Bàbá. Alpha, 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 Omega, Ọlọ́run mi. Alpha, Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá kábíyèsí. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ó yẹ dúpẹ́ oore tó ṣe o. Mo ní Alpha àti Omega. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, Ọlọ́run mi. Ìparí ohun gbogbo, Ẹlẹ́dàá wa. Ọba tó ṣèyanu nínú ayé wa ni o. Lórí ọmọ, lórí iṣẹ́, lórí ayé wa o. Ẹlẹ́dàá mi o. Oṣó Alpha Omega, kábíyèsí. Alpha Nìkan nìyí tọ́ sí o. Óyá, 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 óyá. Alpha, kábíyèsí, Omega. Alpha, Omega. Ah, ìwọ nìkan nìyí tọ́ sí o. Alpha, O, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí ọ̀rọ̀. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi gbéga o. Kábíyèsí tó pọ̀ tó bá lágbára. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí o, Ọlọ́run wa. Ó dúró tì í, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró tì í, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá yípo ìyá lógo. Ọlọ́run òtítọ́. Ó wá yípo ìyá lógo. Ọlọ́run yẹ. Óyá, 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 ó dúró yìí. Ó tó bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá yípo ìyá lógo. Ọlọ́run òtítọ́ sẹ́, ó wá yípo ìyá lógo. Ọlọ́run yẹ. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Abániṣe, ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá yípo ìyá lógo. Ọlọ́run òtítọ́, ó wá yípo ìyá lógo. Ọlọ́run yìí, óyá, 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 ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá yípo ìyá lógo. Ọlọ́run òtítọ́ sá, ó wá yípo ìyá lógo. Ọlọ́run yìí. Kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun. Ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun. Kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga. Thank you, Lord Jesus. Ọba gbogbo ayé, I lift my voice before you. Ọba dótẹ́ni, I thank you. Ọba abániṣe, I lift my voice before you. I honor that name that is above every other name. Mo gbé ọ ga nítorí pé orúkọ rẹ ju gbogbo orúkọ lọ. Thank you, Jesus, because you are my rock. Ìwọ lágbára mi. You are my strength. Ìwọ ni ipá mi. You are all in all to me. Ojú ohun gbogbo nínú ayé mi. Let's lift our voice and give that honor to him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn o. Thank you, Jesus. Mo gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. I thank you for your word in my life. Nígbà fún ohun tó ṣe, nígbà fún ohun tó ń ti bẹ̀rẹ̀ nínú ayé mi yìí. Jésù gbọ́pẹ́, Olúwa gbà yìí. Àkùtàrí àmà sáǹtì lè bọ̀. Ẹ má gba ọpẹ́, ẹ má gba yìí. Wọ́n á tọ̀ wá. Rapatoli àbá, ẹ má gba ọpẹ́. In Jesus' name, our Lord, we pray. Ká porúkọ jẹ́ Olúwa, mo sátọ̀ wá. Ẹ má ṣàánú fún ayé mi. Gbogbo ẹ̀, gbogbo ohun tó bá dé, òun náà ni àánú. Ohun tó bá gbogbo ẹ̀ dé is the mercy of God. Nothing else can do it except the mercy. If you say, okay, because you are seeking the face of God, èèyàn ń gbàdúrà tàbí èèyàn ń gbàwẹ̀ ni, èèyàn kan gbà ju Olúwa ẹ lọ, mélòó èèyàn tiẹ̀ ń gbà? Bẹ́ẹ̀ èèyàn kan gbà ju Olúwa ẹ lọ.
So if that the measure of the fasting and prayer is that want to go for ẹ ń gba àtàdúrà, kí ni ìyá ẹlòmíì gbà jù bẹ́ẹ̀ lọ. Hallelujah. So if that the case, ṣùgbọ́n àánú ni. Ó ní kò ṣe ẹni tí ń sáré, kò ṣe ẹni tó bẹ́ẹ̀, not him that runneth, not him that willeth. Ó ní ṣùgbọ́n àánú òun náà ni kó wá béèrè fún. Olúwa ṣàánú fún mi. Nínú àwọn tó ṣàánú fún, jẹ́ kí ayé mi jẹ́ ìkan, bàbá. Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ ayé mi wò. Father, visit my life with your mercy. Want begin to lift your voice to God. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Ó yẹ gbàládùá. Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, visit my life with your mercy. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. In the name of Jesus. Somebody begin to pray. Rapato gbàdúrà sẹ́. Olúwa fi àánú bẹ̀ ìrìn àjò mi wò. In the name of Jesus. Father, I pray for your mercy. Àánú rẹ ni mo béèrè fún. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ pe orúkọ Jésù yẹn. Lakotoriamakata. Lakorima shikelebo. Masiketele bagaba. I need your mercy. Àánú rẹ ni mo béèrè fún ọ. Olúwa ṣàánú fún mi. Lakoteli àdánù shikelebo. Ẹ gbà ládùúà. Orúkọ Jésù. Olúwa ṣàánú ìrìn àjò ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ṣàánú mi. Lift your voice and pray to God. Father, is your mercy that I need. I need your mercy this year. Olúwa, mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ní ọdún yìí o. I need your mercy. Ṣàánú fún ayé mi. Can we lift our voice and pray to God? Ìjẹ́ o lè gbàdúrà yẹn kó pe Jésù yẹn sẹ́. Làkó ṣèkó làmàkútàyà. Lè kàríbà kú ṣèkélìà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Kòríàmàkú sontoriàbà. Lift your voice to God. Lord, I need your mercy. In the name of Jesus. Olúwa, mo béèrè fún àánú ìwọ Ọlọ́run ni. In my life, in my home, in the life of my children, nínú ayé ọmọ mi gbogbo. Let's lift our voice to God. Lakosha kumpariada. Lenkontoriama santelebo. Lift your voice to him. Nekandelia tenkoriama shintolebo. Open your heart to God. Orúkọ Jésù sẹ́. Àánú ni mo béèrè fún o. Somebody pray in the name of Jesus. Fi àánú wo ọ̀rọ̀ ayé mi wò, bàbá. In the name of Jesus. Ask the Lord to visit your life in His mercy. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ ayé mi. Àní gbàdúrà yẹn ni. Olúwa fi have mercy, O Lord, upon my life. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ ìrìn àjò ayé mi yìí. Ah, Masai ni Matalia. In the name of Jesus, ṣàánú fún mi, dìde, dìde, dìde. Nínú agbára rẹ, arise in your power. Ní orúkọ Jésù, kó ṣàánú fún mi. Arise in your power. Kó gbọ̀rọ̀ ayé mi rò. Somebody pray, lift your voice to God. Olúwa ṣàánú fún ìpín mi. Somebody pray lè máa sáńdù yàwó. Mo béèrè fún àánú. Mo béèrè fún àánú agbára rẹ ní orúkọ Jésù. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ah, masanda yamakoteya. Ẹ sọ fún Jésù lè ṣe ń torí mẹsẹ̀ ń tirẹ̀ bọ̀. Ẹ gbàládùá mo sọ ń torí mẹsẹ̀ ń tirẹ̀ bọ̀. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa ṣàánú fún mi. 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 Olúwa ṣàánú fún àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, ọmọ Ọlọ́run, gbàládùá pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ní orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi. Ní orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi. Somebody lift your voice to God. Ẹnìkan gbàládùá ni. Mo ní ẹnìkan gbà ní àdúrà. Lórúkọ Jésù, Ọlọ́run ṣàánú ayé mi. Oyè, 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 màmá lanu gbàdúrà. Ọlọ́run ṣàánú ayé ọmọ mi. Ọlọ́run ṣàánú ilé mi. Ọlọ́run ṣàánú iṣẹ́ mi. Somebody pray that prayer in the name of Jesus. Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ṣàánú fún mi kó o gbè mí ní ìjà. Arise and fight for me. Ṣàánú fún ayé mi kó wá gbé ayé mi yìí ní ìjà. Arise and have mercy and fight for me. Bẹ́ẹ̀ kẹ́ porúkọ Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus, everyone. Olúwa ṣàánú fún mi kó wá gbè mí níjà lọ́wọ́ ogun afáyé ẹni ṣe yẹ̀yẹ́ yìí o. Lọ́wọ́ ogun sàtọ́wọ́ òmìnira ayé mi. From the Goliath of my life. Lọ́wọ́ òmìnira tó dúró ti iṣẹ́ mi.
Òmìrán tó pé òun ò ní gbà, tó pé òun ò ní gbà, òun ò ní gbà, òun ò ní gbà pé kí èèyàn ṣe rere. Lọ́wọ́ òmìrán tó ní pé kò ní bọ́ sí. From that Goliath that said it's not going to be possible, that you are not going nowhere in life. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ wà? Bẹ́ẹ̀ ni ó wà o. That such a thing is that yes, irú kan òmìrán, àwọn ogun mi wà, ogun tó le, kò sẹ́ni tó lágbára Ọlọ́run ò ká. Àwọn ogun kan wà, ogun tó burú jáì ní tẹ́ pé ìgbà míì tó bá gbọ́ ẹ wà pé ah, ilé ìmọ̀ tó ga o. Òmìrán yẹn ni adó ti ayé ẹni, ogun tó máa lọ ń túra ẹ̀ mọ́ wá. Ẹ orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Father, have mercy. Kó gbà mí lọ́wọ́ ogun òmìrán tó dúró tayé mi, the Goliath of that your life. Ẹ fi orúkọ Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus Christ, everyone. Olúwa ṣàánú fún ayé mi. Arise for my life. Kó gbà mí lọ́wọ́ òmìrán, òmìrán yìí tó dó ti ṣẹ́ mi. Kò sí bó ṣe ń ṣe tó, ó ń daṣẹ́ rẹ̀ délẹ̀ ni. Ẹ fi orúkọ Jésù. God, in the name of Jesus, deliver me from that Goliath. Olúwa gbà mí lọ́wọ́ òmìrán ayé mi. Ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ipò rí àbàgàbà. Father, have mercy on me to deliver me from the Goliath of my life. Ó bá gbà ní àdúrà, òmìrán amúnisìn, òmìrán amúnilẹ́rú, ní orúkọ that enslave, làpàtó yabaka, that destroy. Ask the Lord to deliver you from that Goliath that hold you down. Kò sí nǹkan tó gbà ládùúgbà yéńdà yabagaba. Ó yẹ, ó yẹ, gbà mí lọ́wọ́ òmìrán ìtí ń bẹnu ilé, ìtí ń bẹ ní ìrìn àjò ayé mi, ní orúkọ Jésù. Òmìrán tí ń bẹ ní àyíká àtàyídà mi. Can you pray that prayer? Gbà ní àdúrà. Òmìrán nínú ayé àwọn ọmọ mi yìí, ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ òmìrán yìí. Ah, làkàlì àmàsáìdà. Ó yá, bẹ̀ sí bàṣẹ rẹ̀ jẹ́ ní orúkọ Jésù. Bẹ̀ sí yí ète rẹ̀ dànù. Somebody pray. Lift your voice. Masando yamakutakaba. Ó yá, gbàládùá ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ òmìrán. He can deliver me from the Goliath of my life. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó orúkọ Jésù. Ẹ̀rù ò bà mí ò, mo lólúwa o. Ẹ̀rù ò bà mí ò, mo lólúwa, mo lólúwa o, mo lólúwa. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa. That's why you don't allow fear to reign in your heart. You depend on the word of God. Ìgbẹ́kẹ̀lé wa ní Ọlọ́run ló wà. I know Satan want us to feel like àdúrà ò kì í gbà. And circumstances of life that pé àdúrà ò kì í gbà, pé àwọn ti gbà, kí ló ń ṣẹlẹ̀ náà, kò yẹ kí ètò ṣẹlẹ̀ sí mi náà, mo ṣáà ń gbàdúrà. Ohun gbogbo tó bá ṣẹlẹ̀ tó nígbàgbọ́, ó ń ṣe pọ̀ fún rere ni o. Ó lóhun gbogbo ń ṣe pọ̀ fún rere fáwọn tó fi Ọlọ́run. Once you learn to turn it to God, Ọlọ́run á yí ibi á sọ di rere fún ọ lọ́wọ́. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa, ọwọ́ rẹ̀ dà. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa, ọgbọ́n o. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa. Kábíyèsí, mo lólúwa o, mo lólúwa o. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa. Mo lálágbára èyí tí ṣe Ìwọ Gòláyàtì, wàá ṣubú. Ó sì ṣubú. Ní orúkọ Olúwa ni mo tọ̀ wá. Ó ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì tó gàn, òun tọ̀ wá. And before we know, the battle is over. Ẹ pe orúkọ Jésù. Lord, let every Goliath of my life. Ẹ jẹ́ kí òmìrán ayé mi, òmìrán iṣẹ́ mi ló fi dà pé èèyàn ń gbàdúrà bẹ́ẹ̀ kó gbà, torí òmìrán yẹn láti ṣubú. Olúwa kó dìde nínú agbá lọ́jọ́ tọ́lọ́ bá ti dìde ní òmìrán, òmìrán yẹn yóò máa ṣubú ni. Pé mò ń gbàdúrà, mò ń gbàdúrà, mò ń gbàdúrà pé kíní ẹ wà bẹ́ẹ̀, Ọlọ́run ti dìde ni o. Ìjọ Ọlọ́run wá fẹ́ dìde, ó dìde náà ni. Bẹ́ẹ̀ ni pé Ọlọ́run dẹ̀ dìde, ẹ náà máa ti dìde láti jọ ìyè, òmìrán yẹn lè ṣe wà bẹ́ẹ̀ láéláé. Kò possible, kò lè possible láéláé pé God has arrived and the Goliath is still there. That can never possible. Ní tí Ọlọ́run bá dìde, lógun òmìrán wọlé. When God arrives, the battle is over. Ojú ẹsẹ̀ ni. Ó ní àwọn ọmọ Egypt tẹ́rí yìí, ó ní ẹ̀ní rí wọn mọ́, wọ́n sì rí wọn mọ́, torí pé Ọlọ́run dìde ńjọ́ yẹn. Ẹ pe orúkọ Jésù. Arise wọ, dìde nínú agbára rẹ̀. Jẹ́ kí òmìrán amúnisìn yìí, òmìrán akó ayé ẹni lẹ́rú yìí, òmìrán tí ń da ohun rere mọ́ mi lọ́wọ́, tí ń jí ohun rere gbé, tí ohun rere fẹ́ bọ́ sí tó máa ń fà sẹ́yìn. Ìwọ òmìrán tí ò jẹ́ ju ibi tí mo wà yìí, ìwọ òmìrán tí ò jẹ́ kí ohun ògo ṣẹlẹ̀ nínú ayé mi, ìwọ òmìrán tí ò fẹ́ gba ìṣeré mi láyè, ó yá, ó yá, ẹ ṣubú lulẹ̀. Alàbà kó tó kó pàtà. Olúwa, dìde nínú àánú rẹ̀, kó kọjú ìjà òmìrán ayé mi. Andagabaraba. Somebody pray, let God arise in his power to defeat every Goliath. Gbogbo òmìrán tí òun tó ṣiṣẹ́ fún tó fẹ́ kó jèrè rẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá. Òmìrán tí ò fẹ́ kó ohun ògo ṣẹlẹ̀ nínú ayé mi. Somebody pray that prayer. Ẹ gbà ní àdúrà. Olúwa, dìde nínú àánú rẹ̀, dìde sí ọ̀rọ̀ ayé mi ni, kó jẹ́ kí òmìrán mi yìí, òmìrán mi yìí, òmìrán inú ilé mi yìí, òmìrán ìrìn àjò mi. Somebody pray. Orúkọ Jésù. Ah, gbogbo òmìrán tó ń fi àkókò ẹni ṣòfò, àǹdàyàmàkúṣe tẹ́lẹ̀bọ̀, òmìrán tó fẹ́ dojú rẹ délẹ̀ nínú ayé mi, lórí iṣẹ́ mi, as I let it go out for. Somebody pray. Lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bí òmìrán ayé mi wò. Olúwa, bí òmìrán ayé mi lulẹ̀ ní orúkọ Jésù. Ìwọ òmìrán lẹ́nu iṣẹ́ mi, ìwọ òmìrán nínú ilé mi, ìwọ òmìrán nínú ayé mi, ìwọ òmìrán nínú ilé mi, ìwọ òmìrán nínú ilé mi, ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ẹ bí òmìrán ìwọ, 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 ẹ bí òmìrán ìlulẹ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Amọ́nà lanu gbàdúrà nínú ilé mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ agbára òmìrán, ìwọ agbára òmìrán, ìwọ agbára òmìrán, ìwọ agbára òmìrán, ó yá, ó yá, lulẹ̀. Àá kàdáyà. Ìwọ òmìrán, mo ní o lulẹ̀. Ìwọ òmìrán lórí ilé mi, lulẹ̀. Lórí ayé ọmọ mi, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ ẹ fún mi ní ìṣẹ́gun mi lónìí. Give me that victory today. Mo fẹ́ rí i pé ìṣẹ́gun yẹn farahàn. Olúwa, mo fẹ́ rí ìṣẹ́gun yẹn lórí ayé àwọn ọmọ mi, pé ohun gbogbo ti bọ́ sípò fún mi. Mo fẹ́ rí ìṣẹ́gun yẹn financially, pé ohun gbogbo ti yí padà. Owó ojú àlá kò ṣe é ná, olùgbàlà. Owó ojú àlá kò ṣe é ná. If only what you have is the victory of the dream, not the manifestation of the dream tí ò ṣẹlẹ̀. Iṣẹ́ ojú àlá kọ́ rí pé o kàn ń lọ bí iṣẹ́ o kàn ń ṣe ẹ ní òtó, kò ṣe nǹkan kan. Ó dọ̀ kó wá di mímọ̀ ni. Ọmọ ọmọ, just only in the dream you are seeing your life getting better, only the dream that you are seeing your life moving forward is not enough. Ẹ pé orúkọ, ẹ pè jáde. Let my blessing manifest. Ire ayé mi jáde wá ní orúkọ Jésù. Ire ayé àwọn ọmọ mi ó yá di mímọ̀. Ẹ pé orúkọ Jésù dáadáa. Let it begin to manifest. Ire ayé mi lónìí ní orúkọ Jésù, kó di mímọ̀ fáyé mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Màṣító kápátá.
Làkórí àmàkùsọkòlìà. Ẹ gbà ládùúgbà. Ire ayé mi di mímọ́. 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 Ní orúkọ Jésù, ire ayé ọmọ mi di mímọ́. Open your mouth to pray. Let it manifest to you. Let it manifest your life. Ẹ gbà ní àdúrà kó di mímọ́. Ìṣẹ́gun rẹ kó di mímọ́. Ní àṣeyọrí yẹn kò gbọdọ̀ jójú àlá nìkan o. Kò gbọdọ̀ jẹ́ ìlérí kan. That not a promise, O God. Now in the name of, let it come to pass. Kó wá sí ìmúṣẹ ni. Kò gbọdọ̀ jẹ́ ìlérí nìkan. Ní orúkọ Jésù, kò gbọdọ̀ jẹ́ ojú àlá nìkan. Ó yẹ àṣeyọrí mi fara. Àṣeyọrí mi fara. Ìbùkún mi fara. Lift your voice and pray in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Kó di mímọ́. Ìṣẹ́gun ojú àlá yẹn nìkan. Ìlérí yẹn nìkan kọ́. Ìmúṣẹ kó ṣẹlẹ̀. Ìmúṣẹ kó ṣẹlẹ̀. Fulfilment begin. Somebody pray. Fulfilment begin. Ní orúkọ Jésù. Ó yẹ kó fara. Call it out. Ẹ jáde wá. Ire ayé mi ni o. Ẹ jáde wá. Ire ayé mi ni. Ògo mi ni. Àá linanda makusata. Ayọ̀ mi lórí ọmọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó bẹ̀rẹ̀ sí di mímọ́. Ẹ pè jáde. Ẹ pè jáde. Dúà dúà lórúkọ Jésù Kristi. Gbogbo agbára tí ń dènà rẹ̀ nú ẹ̀mí. Wọ́n dènà ti Daniel nú ẹ̀mí. The prayer was blocked. We realize that ìgbà tí wọ́n fẹ́ lọ, áńgẹ́lì Olúwa fẹ́ lọ, áńgẹ́lì fẹ́ lọ gbé orí fún olórí ogun àdúgbò rẹ̀, the prince of Persia in that city. Kò jẹ́ kó jẹ́ kán gbére yẹn fún Daniel. The prince of Persia in the city where Daniel lives, he lives in Persia area. So olórí ogun Persia yẹn, ibi tó ń gbé àdúgbò lóyún. So Persia ló wà. I think around Iraq or Iran now. Ibẹ̀ ni Daniel ń gbé nígbà yẹn. So olórí ogun ní Iraq yẹn kò wá gbà fún pé kán lọ gbére yẹn fún. Ìwọ náà ń gbé America, you live in America. Olórí ogun America ó lè, ṣùgbọ́n now remember, it's an Old Testament. Now we have Satan has been totally defeated. It's not that it's at work to them that are not really careful, but we have a weapon greater that can pull the stronghold down, which is the name of Jesus. Remember, the word of God told us at the mention of Jesus' name, Daniel don't have a name. Daniel kò ní orúkọ yẹn, wọ́n ti fún ní orúkọ yẹn. Maybe you should have had the name of Jesus Christ, because the Bible told us by mentioning of that name, every name must bow, those that's in heaven, those on earth, and those that under ẹ̀mí òkú, those that under the earth. Ẹ o, àwọn ẹ̀mí ẹlòmíì ń lo ẹ̀mí, ẹlòmíì ń lo ẹ̀mí òkú láti jẹ ẹlòmíì lógún o. Because it's only the body, the spirit is alive. Bẹ́ẹ̀ kò mọ̀ ẹ́, tí èèyàn bá kú, ó ti kú, ṣùgbọ́n spirit ẹ̀ wà alive o, spirit ò kí ń kú o. Ẹ mo ti sọ pé mo rí ẹnìkan, ó ní ẹ̀mí òkú lòun máa ń lò láti bà ayé èèyàn jẹ́. Èèyàn dá pé ẹ̀mí òkú, he used the spirit of the dead láti ní agbára. So, and we can see it's possible because we see that somebody in the scripture, ní Bíbélì, ṣèbí Saul, Samuel, wọ́n pè jáde, ó ti kú already, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n lè pè jáde, ó lè jáde, ẹ̀mí ẹ̀ lè jáde wá. Kálẹ̀ àwọn oníbi náà á pẹ̀mí ẹ̀ jáde, aránṣẹ́ náà pé wọlé lọ́ máa bá ẹni báyìí jà o, lọ́ máa jẹ ẹni báyìí lógun lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn alúwa ẹlẹ́mìí a máa ń lálàá, that's how some dream bá ẹni mo lè ní tó ti kú, ṣùgbọ́n ó sì máa ń bá mi, ó sì máa ń ṣe kinní kan. Ẹ pọ orúkọ Jésù, Olúwa dìde. Whatever thing that's in the spirit, ogun tó wà nínú ẹ̀mí, ètò jẹ́ kiri ayé mi, olórí ogun àdúgbò yìí, in this atmosphere, ètò òfojúrí tó òfojúrí yẹn. Remember, the Bible told us that we don't see it. Ohun tí a sọ pé most of the battle we don't see it. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. The spirit around me, ẹ̀mí kẹ́mí tó wà ní àyíká mi, ìwà agbára kágbára tó yí ayé mi ká yìí, èyí tó jẹ́ kiri èmi ṣe bó ṣe ń gbàdúrà tó, agbára yẹn ò gbà ọ́ láyé o. Agbára yẹn ò fẹ́ fi ire yẹn fún ọ. Agbára ò fẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀. Gbogbo ẹ̀mí kẹ́mí, every spirit around me, gbogbo ẹ̀mí tó yí mi ká ní agbègbè mi, agbára kágbára tí mi fojú rí, ní orúkọ Jésù, èyí tí ń ṣiṣẹ́ ìdènà yìí, call the name of Jesus Christ. Olúwa, mo bá ọ wí lórúkọ Jésù, ẹ palẹ̀ mọ́ kó nu ayé mi.
Ó yẹ, ó yẹ, ẹja lanu, ẹ gbàdúrà in the name of Jesus. Olórí ogun àdúgbò rẹ o, in your family, tó o fẹ́ káwọn èèyàn gbà, tí o fẹ́ gba àwọn èèyàn ní ìṣerere, tí o fẹ́ káwọn èèyàn ju bó ṣe wà lọ, ní orúkọ Jésù, tí o fẹ́ káwọn ọmọ kankan sàn nínú ọmọ tó bí, ẹ bí orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, alágbára yìí. Makai Masaya Ropatoria makunda makunda ya le sontole mesentole mesandilebo makantoria makuntoria mashandilebo ripatundele mesentole masaileba ikadoya makushendole bakaba ripatolia makusekolia bakapa lenteliana osatoliaba. Ẹ bí orúkọ Jésù. Gbogbo ẹ̀mí, ẹ wọlé lọ lórúkọ Jésù. Ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ ní orúkọ Jésù. Let the power be consumed by fire. Agbára náà kó bàjẹ́. Gbogbo ẹ̀mí tí ń jà mí lógun, Olúwa bọ̀ wí. Ìwà agbára tó ti lé àti ń ba ayé rẹ lérí ní gbogbo agbára tí máa ń túra mú, that always reinforce itself over our life, tó fẹ́ gbà wá láyè kí ìyanu yẹn kó ṣẹlẹ̀. Gbogbo agbára tó fẹ́ kó ní òmìnira yẹn, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ẹ̀mí kẹ́mì tí ṣiṣẹ́ ní agbègbè ayé mi, ìwọ ẹ̀mí kẹ́mì tí ṣiṣẹ́ ní ọ̀nà mi gbogbo, every spirit contrary, ìwọ ẹ̀mí kẹ́mì èyí tí ń bẹ ní àyíká mi, èyí tí ń bẹ ní àdúgbò yìí, ìwọ ẹ̀mí kẹ́mì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí, ó yẹ ẹ pòórá, ẹ pòórá, ẹ palẹ̀mọ́. Olúwa bá yín wí o ní orúkọ Jésù. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀run bá yín. The Lord rebuke you in the name of Jesus. Gbàládùá, Olúwa bá agbára yín wí, agbára amúnisìn, agbára amúnilẹ́rù ní orúkọ Jésù, agbára tó ń jẹ́ kí ayé ẹni mọ́fò, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni làmìlaka, tí ò fẹ́ kí ayé ẹni ní àmì ńlá, ee àsáyédébàkóríà, tí ò fẹ́ kí ìrìn àjò gbé ayé ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tí ń baṣẹ́ jẹ́, tí ń daṣẹ́ ẹni rú, tí ń faṣẹ́ ẹni sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ palẹ̀mọ́ nínú ayé mi, nínú ayé mi, ìkàbàyàbà, nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ní ọ̀nà àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Ìwọ ogun ajínigbé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Somebody lift a voice and pray. Begin to rebuke in the name of Katoliaba repatuke, declare into the atmosphere every contrary spirit. Mo pe iná Ọlọ́run sọ̀kalẹ̀, ìkàpàdàbà, kó bẹ̀ sí jó ogun náà rò, kó bẹ̀ sí bàgbà náà jẹ́. In Jesus' name we pray. Lọ́wọ́ agbára yẹn, Olúwa sọ ayé mi di òmìnira. Remember, the Bible says if son can declare your freedom, tí ọmọ bá lè sọ pé o ti gba ìtúsílẹ̀, the Bible told me you are free indeed. Ọmọ sọ pé tó bá lè gba òmìnira, ó lò ti gba òmìnira nítòótọ́. Mo kò pè fún òmìnira yẹn. Mo gba òmìnira lọ́wọ́ agbára amúnisìn. Ayé ọmọ mi gba òmìnira lọ́wọ́ agbára amúnisìn. I receive my total deliverance from that power. Lọ́wọ́ agbára amúnisìn, ìwọ ayé mi gba òmìnira o. Lọ́wọ́ ogun amú ayé ẹni lẹ́rú, mo gba òmìnira. Lọ́wọ́ ogun tó máa ń ba ṣe ẹni jẹ́, mo gba òmìnira. Ó sì ń ṣe ayé rẹ bẹ́ẹ̀ ni, ó ti mú ẹ bẹ́ẹ̀ ni. Mo gba òmìnira, mo gba òmìnira, mo gba òmìnira lọ́wọ́ agbára tó máa mú ayé ẹni sìn. Mo gba òmìnira lọ́wọ́ agbára tó máa mú ayé ẹni lẹ́rú. Mo gba òmìnira lọ́wọ́ agbára yẹn. Mo gba òmìnira lọ́wọ́ agbára tó máa mú ayé ẹni sìn yẹn, agbára tó máa mú ayé ẹni sìn, tó máa mú ayé ẹni lẹ́rú. Mo gba òmìnira. Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ẹ tó sọ ẹ́ di òmìnira nìyẹn o. Ó ti fẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ san gbèsè yẹn. Jésù, ìgbà tó kú, ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú yẹn, ó fi san gbèsè ni o. He paid the price. Not only he paid the price in half, pé àwọn ṣì ní gbèsè Jésù jẹ ẹ, ó san. He paid that price and he paid it in full. Ó san gbèsè yẹn pátápátá, so kò sí gbèsè kankan lẹ̀. Ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀, ó ti fi san gbèsè fún Sátánì, torí Sátánì, Adam ló ta fún. Báwo na èyàn ṣe jẹ́ onígbèsè? Adam ó gbé nǹkan fún, ó fún Sátánì pé kó gbà. Sátánì bá dì mọ́ pé kò sí tó lè gbà kí lọ́wọ́ wọn. The soul of man has no place. The soul of man has no future. That's why ó gba gbogbo ẹ̀ lọ́wọ́, ó gbà á. Ohun tí Ọlọ́run wá ṣe ni pé, òkè tó bá rí bẹ́ẹ̀, èmi á wá, màá wá.
San gbèsè yẹn. Jésù wá ní ó wá fi ẹ̀jẹ̀, and he that knew no sin, gbogbo nǹkan tí o Jésù ò jẹ́, ó jẹ́ lórí igi àgbélébù yẹn. Ó jẹ́ onírọ́. Jésù jẹ́ onírọ́, ó jẹ́ alágbèrè, ó jẹ́ oníṣekúṣe, ó jẹ́ olè, ó jẹ́ apànìyàn. Lójú ẹsẹ̀ gbà Jésù wà lórí igi àgbélébù yẹn, gbogbo nǹkan tá à ń ṣe tó bad ní Jésù. He that have no sin, gbogbo ẹ̀ṣẹ̀ ló gbé lórí, gbogbo ẹ̀ṣẹ̀ wọ́n dàlù òun. Ojú Ọlọ́run, ah, kí lélẹ́yìí? Ọlọ́run sọ pé òun ò lè, I can't look at this anymore. Ojú Ọlọ́run, and it has never happened for the Father and the Son to be separated. Remember, the Holy is one, they are one. Ojú ẹsẹ̀ Ọlọ́run, ah, kí lélẹ́yìí náà? Òun ò lè wò ó. Ṣùgbọ́n he cried out, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Hallelujah. And the price was paid in full. Ṣùgbọ́n àtúnṣe gbèsè ló pé ikú oró rẹ̀ dà, iṣẹ́ ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà, ó gbàgbà lọ́wọ́ ẹ̀. And that Philippians told us, and God highly exalted. Gbà tí gbèsè yẹn san tán, tó san gbèsè yẹn tán o. Remember, gbà tí Jésù fẹsẹ̀ gbé, kò gbé pé Jésù gbé agbára látọ̀run wá o, pé he put off the splendor of him. Ó bọ́ ògo ẹ̀ lẹ̀, ó lógo, ó bọ́lẹ̀, ó wá wá bí ìránṣẹ́. I mean, he learned in obedience to God like us. That's why you see pé ó gbé agbára pa. Jésù gbé agbára bọ̀ látọ̀run wá, kò gbé agbára wá. He put off everything. He put off everything. Now he became just ordinary man like us. And that's why when he was praying, ó ní ṣe mí lógo, ògo tí mo ní pẹ̀lú ẹ from the beginning of the world. So he resumed to the position after the resurrection of him. He resumed to that position tó bọ́ sílẹ̀. And Bible say that Jesus Christ, after the resurrection of him, was seated in the right hand of God. Ó padà síbi ògo ẹ̀. Hallelujah. Ah, so he resumed his position. Ó padà sí, but when he was on earth, truly there's nothing you cannot deny of him. He's a God because he was not born by man, he was born by God. The gene in him is full God. But he learned in obedience to God. He learned in obedience to God. And Bible says he grew in the wisdom of God like us. That's why you see him praying, fasting. The Spirit of God rests upon him. So he take that process. He learned in that process like we. So that's why he can understand what you are going through. So ìgbà tó lọ sórí àgbélébùú, he paid that price in full. Ó san gbèsè yẹn. So kò sí gbèsè tó jẹ mọ́. Hallelujah. Ó san gbèsè fún ikú. Ó san gbèsè fún àìṣẹ̀. Ó san gbèsè fún àṣetì. Ta ló tún wá ń bèèrè lọ́wọ́ rẹ owó? Who is asking for you to pay? Ẹ pe orúkọ Jésù lónìí. Ẹni máa Israẹli san gbèsè ayé mi. Oh, he has paid the price of my life. Ó san, mo dẹni òmìnira lọ́wọ́ agbára tí máa mú ayé mi sìn yìí. I don't know that thing that is tormenting your life. Mẹ́kọ̀ọ́ pàṣẹ ní orúkọ Jésù. A ti san gbèsè fún ayé mi tọmọtọmọ ni. Mi ì gbọ́dọ̀ sunkún. Ayàyà máa kòtò yà. He said, "They that know their God." Àwọn tó mọ̀, àwọn tó mọ̀, Sátánì á lù wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n ìwọ tó ní òye ọ̀rọ̀ rẹ̀, that have the understanding of this word, tó mẹ́ntì Ọlọ́run jẹ́ fún ọ, you can stand upon this word and declare by the Spirit of him. Ẹ pe orúkọ Jésù. Olúwa ti san gbèsè fún ayé mi. He has paid the price for my life. Mo kú ònú ipò ẹrú yìí. Ah, làtàyè màkàyè màsáyà. Lè parúpa tẹ́kẹ̀lẹ́ bàkàbà. Ayé mi kú ònú ipò ẹrú. Ìdàkà dídì bá kùsàkàbà. Somebody lift your voice and pray. Ìkàtàwọ́ dẹ́nu òmìnira o. Ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn ayé rẹ̀, ó di asán lọ́wọ́lọ́wọ́. Torí ká ti san gbèsè fún ayé rẹ̀. The price has been paid. A ti sọ mí dẹni òmìnira. A ti sọ mí dẹni òmìnira. A ti sọ mí dẹni òmìnira. Ayé àkàlà. Ayé àsírò kòtàyà. A ti sọ ọmọ mi dẹni òmìnira. A ti sọ ṣẹ́ mi dẹni òmìnira. Somebody pray. Mo gba òmìnira yẹn. I receive my liberty in the name of Jesus. Ìwà àṣetì nínú ìran, ìwà àmúbọ́ ní ìran, ìwà ẹ̀kọ́ nínú ìran, ní orúkọ Jésù, ó ń dópin nínú ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ìwọ ọ̀nà ìṣeré là fún mi. I walk in it today. Ìwọ ọ̀nà ìṣeré ó là fún ayé mi láti sìn lọ.
Remember, the Lord should make a way. Ọba tó la ọ̀nà fún Pétérù láti jáde lọ́wọ́ ogun Hẹ́rọ́dù. The Lord that make a way for Peter to come out of prison when Herod has a plan to kill him. Ọlọ́run áńgẹ́lì ẹ̀ lọ, ó ti ṣílẹ̀kùn láì ní kọ́kọ́rọ́. Remember, he has the key. Ẹ pé orúkọ ọ̀nà ẹ láti là. Lórúkọ Jésù, ọ̀nà ògo mi là. Olúwa, là ọ̀nà fún mi ní ọdún yìí. Kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ogun ẹ owó ojú àlá dópin lónìí. Ẹ ògo ojú àlá, pé ògo nìkan bí o ti rí tó ti ń fine, tó ti ń ṣe rere, tó rí tó ń náwó, tó ṣe ojú àlá lójú ayé báyìí òòrí, ó dópin ní ayé mi ní orúkọ Jésù. Ẹ mo kú òlóko, mo kú òlóko ìlérí, mo wọnú ìmúṣẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìlérí ni o. Ẹ má wọlé sísítà ọdún yìí, ẹ wọ́n ti ògo ń bọ̀ náà. Ẹni ológo nìyí. You have, you are. Mo rí pé àwọn ọmọ yìí ká gan. Mo rí pé ṣé one thing is that ó lè má kò jẹ́ rọ́nà ohun tán rí náà lọ sọ yẹn fún ọ, ṣùgbọ́n wà pé ìmúṣẹ. Mo rí pé ilé ńlá lẹ kọ́, ilé ńlá wà wájú yín, wọ́n lè rí ìmúṣẹ wà lọ́wọ́ Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni gbogbo agbára tó fẹ́ kí ìmúṣẹ ṣẹlẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ oríra rẹ ń bí ńlá, o kàn ń ríra ẹ mẹ́. Bẹ́ẹ̀ ni bí sẹ́ kó Ọlọ́run bí sẹ́ kó wà gá bẹ́ẹ̀ o sì ń bẹ̀ ní kàtá ìmàsáìdà nítorí àmàntà ìmàsáìdà làpídì kìí kàtá. Ó yá, ìmúṣẹ kó bẹ̀rẹ̀. Fulfilment begin my life. Ìmúṣẹ ìlérí ó yá wá sí ìmúṣẹ. Ògo ayé mi tàn jáde bí oòrùn. He said, "Arise and shine, for the light has come. Only for the glory of God has risen upon you." Dìde, ògo rẹ dé ní orúkọ Jésù. Ó yá, gbà ní àdúrà. Ìwọ ògo ayé mi fara ní orúkọ Jésù. Mo dẹni ọlọ́mọ láyé o. Somebody say, mo dẹni ọlọ́kọ láyé. Àwọn ọmọ mi tí mo bí wọ́n ṣe rere ni. Ó yá, ó yá, ó yá, ó yá lórílẹ̀‐èdè yìí ní o fẹsẹ̀ mọ́mọ́lẹ̀. Ìwọ ẹ̀rù tí ò fẹ́ fún mi ní òmìnira, ìwọ agbára tí ò fẹ́ kí n ní òmìnira lẹ́nu iṣẹ́ mi, iṣẹ́ mi di ńlá, business ó grow, business dàgbà ní orúkọ Jésù. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àwa ni ó jẹ ọrọ̀ kèfèrí. Ó sọ bẹ́ẹ̀, bàbá, pé àwa ni ó jẹ ọrọ̀ kèfèrí. Ìkàdá yamaka, ọmọ Ọlọ́run ni mí ní orúkọ Jésù. Mo dẹni ìṣeré. Somebody pray, declare, ó dẹni ìṣelógo. Gbogbo ìtìjú, gbogbo ẹkún ó dópin. Àṣetì ó dópin. Ikú àìtọ́jọ́ ó dópin. Ìbànújẹ́ ó dópin nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi. Ní kàtàtàtàtàtà náà tó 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 yà kàtàlíbò gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Nínú ọ̀rọ̀ rẹ nìyẹn. Ọlọ́run ní ọ̀rọ̀ rẹ̀ lágbára. Ó rán ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Ọ̀rọ̀ rẹ sọ pé ọmọ kìnìún á máa ṣe aláìní. Òun náà tó gbẹ̀kẹ̀ ní ọ̀sẹ̀ wọn kì yóò ṣe aláìní ohun tó dára. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Oní bá ti fẹsẹ̀ tẹ́lẹ̀, oníwọ̀ ó gbà fún mi ní ìní. Óyá, óyá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé. Oní kì í ké pè ọ́, oníwọ̀ Ọlọ́run ó dáhùn, ó ṣohun tuntun tèmi ò kò mọ̀. Óyá, óyá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ tọmọtọmọ. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn lára dá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ nínú iṣẹ́ lórí ilé. Bàbá, nítorí. Óyá, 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 óyá o. Bàbá, nítorí sóhun ìjà má ṣe sí tí ó ràn mí. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Ẹ porúkọ Jésù. Ìwọ Ọlọ́run farahàn ayé mi. Ìwọ Ọlọ́run jẹ́ fún ayé mi. Ó ti sọ bẹ́ẹ̀. He has declared. Ó lóun ó la ọ̀nà níbi tí kò sí ọ̀nà. Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run farahàn ayé. I don't know which one you want.
Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run fún ìwòsàn. Bẹ́ẹ̀ ni, ó ní he will not put on you the sickness of the Egyptian. Bẹ́ẹ̀ ni, ẹ pé òwò ọ̀rọ̀ Ọlọ́run farahàn lórí iṣẹ́ ni. Ó ní gbogbo tó bá ti ṣe yóò máa ṣe déédéé. Ẹ pé orúkọ Jésù. Làkà olóhùn ó tẹ tábìlì síwájú rẹ yíńdà níwájú àwọn ọ̀tá rẹ. Ọ̀tá tó sọ pé ò lè láṣeyọrí yẹn o, níwájú wọn wà á ti rí pé wọ́n wà láṣeyọrí. Níwájú wọn wà á rí pé àwọn ọmọ rẹ ń tẹ̀síwájú. Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá lónìí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára nínú ọdún yìí. Ó ní ẹ bẹ́ẹ̀ ni, ó ní kò sẹ́nikẹ́ni tí ó yà àgànú lé ẹ. Mo fẹ́ bímọ. Sọ bẹ́ẹ̀. Ó ti sọ bẹ́ẹ̀, except you don't want it. If you want it, tell him, Olúwa, mo fẹ́ bímọ, èmi náà fẹ́ bímọ. Ó sọ fún mi pé kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé mi, that no one shall be barren in your house, O God. Ẹ pé orúkọ Jésù. Lè ká dábàá kàpàyà. Olúwa, mo fẹ́ lówó. I want to have money. Ìkàtàkàpàkàtà for your kingdom, O God. Ní òun ní ọmọ kìnìún máa ṣaláìní. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kì yóò ṣaláìní ohun tó dára. Ọlọ́run, ní orúkọ fẹ́ ní owó, financial breakthrough. Somebody pray. Let there be a new ideas, ideas that will give me forth the pataka, ideas that will give that breakthrough financially. Ẹ pé orúkọ ideas, a new innovation, ìkàpàtà, a new ideas. Ah, èyí tí ó mú owó jáde, ideas tí ó mú owó jáde. Bí kàtà bí kàtó yàmàkótó rípàtúkọ̀ pẹ̀kẹ̀tẹ̀, ideas tó máa mú owó jáde. Yíkọ̀ bàrúbàkàbà, ideas ìkà ìkà pàrúsàtà. Somebody pray. Ideas tó máa mú owó jáde. Oyeyeye gbàkọ́tàkọ́yà rìpàtúkẹ̀pẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ that will give you that financial breakthrough. Èyí tí ó fún ọ ní financial success. Oyeyeyeyeyeye, ẹ fi fún mi, bàbá. Oyè gbà bí fún mi ní ìní. Ẹ ṣílẹ̀kùn ìbùkún kò mí. Ẹ gbé olóore kọ ayé mi. Somebody pray, somebody pray, somebody pray, somebody pray. Nítorí ọ̀rọ̀ rẹ, oní mi kì yóò kú ikú kú kan. Ìkàtà yàgàbà ìkẹtẹkẹtẹkẹtẹkẹ. Somebody pray. Mo gbàgbọ́ ni àìní máa ṣàìlà. Oní kìkì etí mi ó fi gbọ́. Oní kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Gbogbo every arrows of evil, back to sender. Dápadà, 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 dápadà. Òkú ayé mi kò tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Ask the Lord in this prayer. Nínú àdúrà ilé, Olúwa yà mí lẹ́nu. Ẹni tá à ń ké pè, the one that we are calling upon is bigger than oníbèrè wa lọ. Ṣé owó lọ́lọ́run fẹ́ fún ọ tọ́lọ́run ò ní? Ọba tó lè mú president bó ṣe jókòó ẹ̀ kó wá kanlẹ̀kùn ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́run lè gbé president dìde níbi tó jókòó sí, especially president America gan. Yorùbá láti ẹ̀ bá ti ẹ̀ Tinubu, President Tinubu, ó lè kanlẹ̀kùn ilé ẹ̀ kílẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́. Pásítọ̀ kò mọ ilé mi náà, kò máa dírẹ́sì mi. Ọlọ́run lè gbé dìde. Ìbọn Ọlọ́run ní ọkàn ọba Ọlọ́run ló wà. Àlá tí ò lè ṣẹ ni o. Pásítọ̀, ẹ̀ kan imagine nǹkan tí ò lè ṣẹ bẹ́ẹ̀. Ohun tó lè ṣẹlẹ̀ ni. Ṣèbí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni. So the unthinkable, he can do it. He knows how to do it. Ṣèbí Ọlọ́run ni. Lágbà kílẹ̀ ọ̀la tó mọ́, President Tinubu yóò kanlẹ̀kùn lé ẹ̀. Ah, because kó o tó sọ, Ọlọ́run ti pèpè ẹ̀ lẹ̀. Kéèyàn tó wá, Ọlọ́run ti mọ ohun tó ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó mọ gbogbo ni, ó ti lè gbà ká pásítọ̀ báwo ló ṣe fẹ́ fly láti Nàìjíríà, ó ti lè wà lamẹ́ríkà. So akọ rí pé ọ̀nà àlà. I'm just telling you what ohun tó lè ṣẹlẹ̀ tó ju ọpọlọ yẹn lọ. I don't know how you can imagine. God can do beyond the thinking of your life. He can connect you. He can do it. Ó lè mú ọ pàdé olóore ńlá. Ẹni tó mọ̀ rí lè pick up phone pé Olúwa ní kí wọ́n á sọ fún ẹ báyìí. Bẹ́ẹ̀ ni, ṣe bí Ọlọ́run ló lọ́kàn ènìyàn. Kí Sọ́ọ̀lù tó dé síwájú Sámúẹ́lì, Ọlọ́run ti sọ fún Sámúẹ́lì nípa Sọ́ọ̀lù pé ẹnìkan ń bọ̀ o, ẹnìkan ń bọ̀, somebody is coming, ẹnìkan ń bọ̀, and he prepared himself fún Sọ́ọ̀lù. And before you know, ẹni tí ń wá ẹranko kiri, ó di ọba. Ọ̀tọ̀ nìkan tó bá lọ láyé ẹ o, ọ̀tọ̀ ni pé má worry, wàá jọba. Ọlọ́run ti rí ẹ pé ìwọ ló máa jọba. Ah, but Kí n daddy mi là ń wà. Kí n daddy gbàdí, kí n daddy ẹ̀ sọnù. God is at work, working. Dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, God is at work. But one thing you have to do, let it turn back to God. Until Samuel yield to the line of God, ní ọ̀nà Ọlọ́run, also somebody of help around him. So that's why you need to surround yourself with the people of God. Àwọn tó ní òye Ọlọ́run, not people of this that don't have the mind of God. Remember the servant, ah, there's a prophet here in Ramah. Wòlíì kan wà níbí. Wòlíì kan wà, and but God is awaiting for him. Ọlọ́run ti ń dóde. Nǹkan kan ló ṣẹlẹ̀ tó dàbí ìdààmú. Ìgbà míì ohun tó ń là kọjá yẹn, ọ̀run yí padà. Can I say that? Can I hear that? Amen. What you are passing through right now, the Lord change it. Ọ̀run yí padà. Ọ̀run yí padà. Wọ́n ń dààmú ni. Wọ́n ń dààmú tó wọ́n ń wà nǹkan kiri, but they are tired. But ó dà jẹ́ ká wòlíì kan wà mí. Òun ò ní nǹkan tó wàá fún un. Look at that word. Mi ní nǹkan tí màá fún un. Ká fẹ́ fún. Hallelujah. Òun ò ní, ẹni tó lóye Ọlọ́run ni o. Hallelujah. Mi ní nǹkan tá a máa fún. Àwọn olùkọ́ nǹkan okay. But Ọlọ́run tó ń ṣiṣẹ́ lọ lórí ayé rẹ̀, ẹni tó ń wá ẹranko kiri, tó wá donkey kiri, ó wá di ẹni tó ń jọba rẹ̀ torí Ọlọ́run ti ń pèsè. Nǹkan lè ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ohun tó ju òye ọlọ láti ṣiṣẹ́ lọ. Adólọ́wọ́ gba Ọlọ́run alààyè. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyanu mo fẹ́ kọ́ Ọlọ́run gbogbo àwọn tó gbọ́ ohùn yìí, mo fẹ́ kí ìyanu yìí kó tó lè mọ̀ pé Ọlọ́run tó ní agbára ni ọ́. Agbára ẹ̀ sì wà síbẹ̀síbẹ̀. Mo fẹ́ kó fi àmì yìí hàn. Mo fẹ́ kí ìyanu yìí farahàn. Ìyanu tí wọ́n lérò ní orúkọ Jésù. Ní orúkọ ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ gbọ́. Ní ẹ dìde lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bẹ̀ lọ ṣe. Jésù rán áńgẹ́lì ẹ jáde sínú ayé àwọn èèyàn yìí. Kó bẹ̀ oore tí wọ́n lérò, ìyanu tí wọ́n lérò, ìpàdé fún orere, connection for great thing, ìpè fún ohun ògo. Àì ọ̀sáìlà ètò mú àmì ńlá sínú ayé wọn. Ó yá, receive it. Ó yá, gbà ìṣẹ̀lẹ̀ ìyanu tí ó yẹ ayé ẹ̀ padà. Ó yá, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Á béèrè fún ni bàbá, á béèrè fún ni lórúkọ Jésù. Kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ó ní tàtàtà ohun tó polongo Olúwa nú ayé ẹ̀ fún rere tí ò ní jẹ́ fún ẹkún. O méjì ló lè polongo. Ẹlòmíì, ẹkún ló polongo ayé ẹ̀ táyé fi mọ̀ pé ibi tó wà rí. Ohun rere ní, I declare, mo là á, ohun rere tí ó polongo ayé ẹ̀ gbà tí nǹkan bí ó kú ṣẹlẹ̀ sẹ́lómi, gbogbo ayé gbọ́, wọ́n á máa rìn sósòsò. Ohun bí ló ṣẹlẹ̀ sí láyé fi mọ̀ pé ohun rere lásán, we declare it, tá polongo ayé ẹ̀ lórúkọ, tá polongo ayé ọmọ rẹ, tá yóò fi mọ̀ pé ìláyà máa kú ṣàtòlìàbà lórúkọ Jésù, kò ṣẹlẹ̀. Olúwa fẹ́ wá gbára yìí hàn. Olúwa fẹ́ wá gbára yìí hàn. Bàbá arúgbó ọjọ́ ni fagbára yìí hàn lórúkọ Jésù. Fi ògo yìí hàn nínú ayé àwọn fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù. Ìyanu tí wọ́n retí, ohun ńlá ní orúkọ Jésù tó mú àmì ìyanu wá sínú ayé àwọn táwọn wọ̀ pé ah, Ọlọ́run tá à ń ké pè, tá a máa ń pè lójoojúmọ́ yìí, ó wà láàyè, ó máa ń gbọ́. Lórúkọ Jésù, ṣe bẹ́ẹ̀ kó o lè fi mọ̀ pé káwọn yẹn lè mọ̀ pé o máa ń gbọ́. Ọlọ́run alààyè ní pé wọ́n sọ̀rọ̀ sáfẹ́fẹ́ nìkan, wọ́n ń bá ìwọ Olódùmarè sọ̀rọ̀, torí pé ẹni tó bá gbọ́ tó farahàn náà láyé mọ̀ pé ó gbọ́. Lórúkọ them to know that you hear, kó máa ń gbọ́ ohun tá a jọ sọ yìí. Ah, làkàìlì masaya, ohun tí wọ́n lérò ní kàtó, ìyanu tí wọ́n lérò, connection tí wọ́n lérò ní orúkọ Jésù, ohun àmì ńlá yìí kàtàkàtàkàtàkàtà ràkàtọ́ níbẹ̀ kọ́ ọ́rọ́ masaya lórúkọ Jésù. Ìyà kó bẹ̀ sí ṣẹlẹ̀, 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 kó bẹ̀ sí ṣẹlẹ̀. I receive it. I receive it. Ripatakaba. I receive it. Ní orúkọ Jésù. Thank you, Lord Jesus. A ó gbé ìwọ Ọlọ́run ga. Surely we will return the glory back to you. Sọ bẹ́ẹ̀. Sọ pé màá dá ògo padà fún ọ. I will surely return the glory back to you. Màá dá gbogbo ògo yẹn fún ọ. Màá sọ nípa ẹ̀ fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Can I hear amen? Amen. Olúwa kó yomi ẹ̀ sí mà. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó mú ìwòsàn fún yín o. Lórúkọ Jésù, omi ẹ kó mú ìwòsàn wá. Ojú ò ní tì í. Ògo Olúwa kó fara hàn ayé. Ẹ lọ ṣe rere o. In Jesus' name we pray. Amen. Amen.
Olúwa ṣàmì ọ̀tun sí ọ lára. Gbogbo ojú bá ti rí ọ kó bẹ̀ sí ṣàánú fún ọ láti sísìn lọ. Ohun tó ń gbà ládùúgbò yẹn kó gbà. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name we pray. Amen. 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 That water is covered. Ọlọ́run kó yóò yẹn sí. Kó mú ìwòsàn wá. Ó mú ìmọ̀lára dá wá. Gbogbo ẹni tí ń ṣàìsàn kó sàn. Gbogbo ẹni tó wà lọ hospital bed kó gba ìwòsàn. Bẹ́ẹ̀ ni ó rí. Receive your healing. In Jesus' name we pray. Amen. Amen. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. By God's grace, by 9, aago 9. And also let's see what is going to happen for the rest. Like I said, the first one I know is 9. Aago 9 mo ṣì mọ̀ náà. Let's see the rest and maybe in the evening. Okay. And also I told us we're going to have the having man of God in our midst, maybe from next week, and yeah, so and let's get ready. I know the Lord your God will bless you and He will increase you. God bless you. Oore ọ̀fẹ́ Jésù bá yín gbé o. Thank you. See you later on. See you in the morning.